Ṣí tó ń tì. Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Mo ní ṣílẹ̀kùn ayọ̀ mi, tilẹ̀kùn mọ́ bànújẹ́. Ayérayé àtórí ẹni tó sunwọ̀n ṣe. Bàbá mi lànà, bàbá mi lónìí, bàbá mi títí ayé àìnípẹ̀kun. Mo ní dákun ṣílẹ̀kùn ayọ̀ mi, tilẹ̀kùn mọ́ bànújẹ́. Ọlọ́run nínú àwọn ọ̀run, bàbá tó ti mọ̀ mí ká tó mọ̀ mí. Ọlọ́run tó dá mi, bàbá tó dá ayé tó dá ọ̀run. Ọlọ́run àwọn ọlọ́run, bàbá tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Mo ní o ṣílẹ̀kùn ayọ̀ mi, tilẹ̀kùn mọ́ bànújẹ́. Dákun tilẹ̀kùn má ṣe rí fún mi. Dákun tilẹ̀kùn mọ́ gbogbo kóró fún mi. Ọlọ́run tèmi, aṣíwájú ogun, mebí akẹ́yìn ogun lórúkọ rẹ̀ ń jẹ́. Mọ̀rímọ̀rí tó mọ̀rí gbogbo wa. Mo ní bàbá mi tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Dákun wá bá mi ṣílẹ̀kùn ayọ̀ tèmi, kó o bá mi tilẹ̀kùn mọ́ gbogbo ìbànújẹ́ tó kù. Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì, ó dẹ̀jọ́ nínú àánú ẹ̀, kó bá mi ṣílẹ̀kùn ayọ̀ sílẹ̀. Ṣílẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún mi. Ṣílẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ pátápátá. Ṣílẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ Kaftan Television Yorùbá. Gbogbo àwọn tó fẹ́ràn ètò yìí pátápátá, bá mi ṣílẹ̀kùn ayọ̀ lẹ̀ fún wọn. Gbogbo àwọn tó ti darapọ̀ mọ́ wa lórí ètò olóore ní, ẹ dákun, Elédùmarè ẹ̀bẹ̀ lábẹ́. Ẹ bá wa ṣílẹ̀kùn ayọ̀ lẹ̀, kẹ́ ẹ wá bá wa tilẹ̀kùn mọ́ gbogbo ìbànújẹ́ tó wù ú kù nínú ayé wa pátápátá. Ká má ṣe rí n tó dàbí ìbànújẹ́ mọ́ nínú ayé wa. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní àdúrà rè tá a máa mú sẹ́nu bá a ti ń jáde lọ, ká máa sọ pé bàbá mi ṣílẹ̀kùn ayọ̀ fún mi. Gbogbo nǹkan tí ìwọ bá fẹ́ pátápátá, ṣé ìgbéga lo fẹ́? Sọ pé ṣílẹ̀kùn ìgbéga fún mi Ọlọ́run. Bó sì jẹ́ pé ọmọ ni ìwọ fẹ́, sọ pé ṣílẹ̀kùn ọmọ sílẹ̀ fún mi kó o tilẹ̀kùn mọ́ gbogbo ilẹ̀kùn àgàn. Bó bá jẹ́ ọkọ ni ìwọ ń wá, ó sì sọ pé Ọlọ́run ṣílẹ̀kùn ọkọ alálùbáríkà tó máa bá mi kalẹ̀. Bó sì jẹ́ ìyàwó ni ìwọ fẹ́, gbogbo nǹkan tó bá dáa tó dáa tó dáa tá a bá fẹ́, bá a ti ń jáde lọ lóore ní. Nítorí àwọn bàbá mi wọ́n máa ń sọ̀rọ̀ kan wá pé àdúrà náà nígbà agbára kọ́. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ, Èdìdí Ìfẹ́ Aláṣàkẹ́ tiyín gangan. Ẹ̀hẹ́n, ẹ ti mọ̀ bó ṣe ń lọ. Ẹ ti mọ̀ pé another Àṣàkẹ́ is a counterfeit. Ẹ ti wá mọ̀ pé orí Kaftan Television náà la wà ní táwa wà tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń wá. Ṣé bí àlejò tèmi tèmi wọ́n handsome. Ẹ má jẹ́ ń bẹ́ẹ̀, ẹ má jẹ́ ń bẹ́ẹ̀. Tó bá ti tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ṣùgbọ́n àsìkò ti tó tájọ gbara wa ní ìmọ̀ràn kékeré. Kí ni àkórí ìmọ̀ràn tí mo mú wá fún wa lénìí? Òun náà ni, níbo ni ayọ̀ rẹ wà? Níbo ni ayọ̀ tìẹ wà? Ẹ̀yin tí ẹ̀ ń wò mí lọ́nkàn, àǹtí tó ń wò mí, bọ̀dá tó ń wò mí. Ṣé ọ̀dọ̀ ọkọ tìẹ ni ayọ̀ ẹ wà? Ṣé ọ̀dọ̀ ìyàwó rẹ láyọ̀ rẹ wà? Ẹ̀yin baálé, baálẹ̀, níbo ni ayọ̀ yín wà? Ọmọ ilé iṣẹ́, ṣé ọ̀dọ̀ ọ̀gá ilé iṣẹ́ rẹ láyọ̀ rẹ wà? À, ọ̀dọ̀ ọ̀rẹ́ tí yín ni, ọ̀dọ̀ ọ̀rẹ́ yín láyọ̀ yín wà. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń fi ayọ̀ wa sínú nǹkan tó máa bà wá lọ́kàn jẹ́. À ó dá ọ̀dọ̀ ọmọ tìẹ ni. O ti bímọ, o sì wá rò bí olórí ayọ̀ rẹ nu. Mo ní ayọ̀ láti sọ fún wa lénìí pé n tí ò dáa ni ká gbé gbogbo ayọ̀ wa sínú ẹlẹ́ran ara bíi tiwa. Ká wá fi Elédùmarè sílẹ̀.
Ẹgbẹ́ ẹlòmíràn ní ẹjọ́ ẹ ṣá, ẹ jẹ́ k'Ọlọ́run dúró sáyé ara tí ẹ tí bá ti rí ọkọ mi, ọkàn mi ti balẹ̀. Àánú rẹ̀ sì ń ṣe mí. Níbo ni ayọ̀ tí ẹ wà? Ṣé inú iṣẹ́ ọwọ́ ẹ ni? Nítorí pé iṣẹ́ òun pọ̀ dọ́là fún ẹ léni, ń pọ̀ euro fún ẹ lọ́la. Ẹ wo, a fẹ́ràn láti máa fi ayọ̀ wa sínú nǹkan tí ò tó nǹkan. Níbo la fi Elédùmarè sí? Níbo la fi Olúwa sí? Níbo la fi Ọlọ́run tó dá ayé tó dá ọ̀run sí? Ọlọ́run tó fún wa ní kíní ọ̀hún gangan, níbo la gbé e sí? Bá a bá kó ayọ̀ wa sínú Elédùmarè, ó máa kúkú sàn ju pé ká máa fi ẹlẹ́ran ara bíi tiwa ká máa fi ṣe ayọ̀ wa lọ. Gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóòrò èní òun rèé. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ bá gbọ́ pé à, lágbájá ti já mi kulẹ̀, tàmẹ̀dún ti já mi kulẹ̀. Nítorí a ti kó gbogbo ìgbàgbọ́ wa sínú irú ẹni bẹ́ẹ̀ ju bó ti yẹ lọ. Òun lẹlòmíì ṣe máa ń kú láìpẹ́ ọjọ́. Òun lẹlòmíì ṣe máa ń yí lórí. Wọ́n bá ní alágbájá ńkọ́, wọ́n ní àwọn máa ti ṣe gángan gan. Nítorí ìkíni. Ẹ dákun, orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà lórí Kaftan Television Yorùbá tìyín. Gbogbo ọ̀rọ̀ tí mo ti mú sẹ́nu lóòrọ̀ èní, òun náà ni pé níbo lo fi ayọ̀ tìẹ sí? Ìbá dà ká kúkú fi gbogbo ayọ̀ wa sínú Ọlọ́run tí ò lè já wa kulẹ̀ ju kí ká gbé ayọ̀ wa sínú ẹlẹ́ran ara bíi tiwa lọ. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀ nígbà tí màá bá fi padà dé. Èmi àti àlejò mi lájọ máa dé. Tèmi á dùn alárinrin. Ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́ Aláṣàkẹ́ tìyín gangan. Bẹ́ẹ̀ dẹ́rẹ́, mo ṣèlérí fún wa lẹ́ẹ̀kan, mo ní tí n bá fi máa padà dé, èmi àti àlejò mi lájọ máa dé. Mo sì ti wá lọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Mo ní àlejò mi wọ́n handsome. Wọ́n dùn wò ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n rẹwà. Ah, ẹ má jẹ́ n fi iyọ̀ já o. Àbí kí àwọn ọmọ mi máa sọ pé, "Ah, kí ni ọmọdé yìí dẹ̀ ń sọ? Kí ni sister yìí dẹ̀ ń sọ yìí? Ṣé ìtàn sọ yẹn ò tí ì tó?" Ó dáa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú.
Ẹ ǹlẹ́, ṣe dáadáa lẹ dé?
Adúpẹ́, adúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé wọ́n ní kí ẹ máa kí wa?
Wọ́n ní ká máa kí yín o.
Okay o, màá rí inú ọ̀rọ̀ yín bóyá wọ́n ní kí ẹ máa kí wa àbí wọ́n sọ pé kí ẹ máa kí wa. Ẹ̀yin ará ilé tí rí ẹ̀rín músẹ́ lẹ́nu àlejò mi. Mi ò fẹ́ lọ síbi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn mọ́. Wọ́n ń rẹ́rìn músẹ́ nìkan ni mo rí ń sìn. Ẹ sì ti rí bó ṣe máa lọ lórí ètò lẹ́ẹ̀ni wípé tèmi á tún dùn àtún lárinrin. Ṣùgbọ́n ní báyìí, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹnu oníkan báyìí náà tí máa ń gbọ́ kan. Ẹ jẹ́ kí n fún àlejò mi ní àǹfààní kí wọ́n ṣe àfihàn ara wọn fún wa. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Ah, orúkọ mi ni Àbáyọ̀mí Olúṣọlá Àdìgún. Mo jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí.
Ọmọ Ògbó.
Ògbómọ̀ṣọ́ ni mí.
Ọmọ àfògbójà, àfikàrà ń fọ́yín mú. Àbí báwo ni wọ́n ṣe máa ń sọ? Wọ́n ní, ẹ nà mí lẹ́gba ò bí mi bá rántí oríkì ọmọ.
Ibi tí wọ́n ti ń jẹ ká, kan tó mú nǹkan yan, kan tó mú nǹkan yan gan.
kan Ah, ẹ ti ṣe, ẹ ti bail mi. Ó yẹ kí n gbẹ̀gbà, ó yẹ kí n jẹgba.
So, ìlú Ìlọrin ni a bí mi sí. Ibẹ̀ ni mo ti ṣe kékeré, ibẹ̀ ni mo ti dàgbà. Ibẹ̀ ni mo ti ṣe ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ìwé girama àti ilé ìwé polytechnic ní Kwara State Polytechnic.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ilé ìwé girama. Ah, ibẹ̀ lẹ ti ka alákọ̀ọ́bẹ̀rẹ̀, ibẹ̀ lẹ ti ka girama, ibẹ̀ lẹ ti lọ poli ti àwọn onímọ̀ ìjìnlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ẹ fẹ́ kúrò ní ìlú Ìlọrin.
Ìlú tó dára ni, ìlú tó ní ìfọ̀kànbalẹ̀.
Ìlú tó súnmọ́ àlùjọ́nà tó jìnnà síná.
Ṣé ibẹ̀ ni? Ah, ṣé Wọ́n ní ìlú tó súnmọ́ àlùjọ́nà
tó jìnnà síná.
Ìlọrin.
Ìlọrin ni o.
Ó dáa, ó dáa. Ṣé ibẹ̀ ni àwọn bàbá mi àti àwọn ọmọ mi tí wọ́n fi orí yín sọlẹ̀ sí ni?
Ibẹ̀ náà forí mi sọlẹ̀ sí. Ibẹ̀ náà forí mi sọlẹ̀ sí.
Ó túmọ̀ sí pé orí ni ẹ̀yin fi rìn dé ìlú Ìlọrin, kì í ṣe ẹsẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa. Kí ló wá gbé yín kúrò nínú Ìlọrin? Nígbà ìlú Ìlọrin jẹ́ ìlú tó jìnnà síná, tó súnmọ́ àlùjọ́nà. Kí ni ẹ wá wá ṣe ní Èkó wá ń bì tó jìnnà sí àlùjọ́nà? Àbí?
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé yìí, Ọlọ́run máa fi ìyà jẹ wá, Ọlọ́run máa jẹ́ fi àtijẹ wá síbi tó nira.
Bẹ́ẹ̀ni.
Ìlú Ìlọrin jẹ́ ìlú tó dára lóòótọ́, ṣùgbọ́n ọmọ ènìyàn ní láti sún síwájú, láti gbé ìgbésẹ̀, láti wá jíjẹ mímu, bó tún ṣe máa dáa ju bó ṣe wà lọ tẹ́lẹ̀.
Súnmọ́ wájú. Wá jíjẹ mímu.
So àwọn ohun tí ó gbé mi kúrò ní ìlú Ìlọrin nìyẹn.
Tó gbé yín kúrò nílùú Ìlọrin. Àwọn ohun tó gbé yín kúrò nínú Ìlọrin wọ́n dà. Ó dáa. Reason yẹn wà okay láti súnmọ́ wájú. Ẹ bá mi sọ gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá fún àwọn ará ilé.
Àkọ́kọ́ olórin ni mí. Mi ò wá kí n ṣe olórin lásán. Olórin ẹ̀mí.
Ah, Olórin ẹ̀mí.
Olórin ẹ̀mí ni mí.
Ẹ jẹ́ ń jókòó dáadáa.
Orin ẹ̀mí ni mo máa ń kọ.
Iṣẹ́ orin ilé tó ń ṣe.
Iṣẹ́ orin ẹ̀mí ni mò ń ṣe.
Lẹ ń ṣe.
Ni mò ń ṣe.
Ẹ jẹ́ ń gbọ́ dáadáa. Olórin ẹ̀mí ni yín. Orin ẹ̀mí lẹ̀ ń kọ.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ orin ẹ̀mí lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
A tú gbogbo ẹ̀ dé ìsàlẹ̀ kòkó torí mẹ́tẹ̀ẹ̀ta yàtọ̀ síra wọn. Olórin ẹ̀mí ni mí. Orin ẹ̀mí ni mò ń kọ. Iṣẹ́ orin ẹ̀mí ni mò ń ṣe. Ó yá, àwọn iṣẹ́ ẹ̀mí wo lẹ tún máa ń ṣe lẹ́yìn iṣẹ́ orin ẹ̀mí?
Mo ń bá ilé iṣẹ́ kan ṣiṣẹ́. Wọ́n jẹ́ àwọn ilé iṣẹ́ tí ó máa ń bá àwọn èèyàn ṣe ìwádìí lórí ohunkóhun tí wọ́n bá ń tà, ohun tí wọ́n bá ń ṣe.
Ohun tí wọ́n ń tà.
Yálà ohun tí a fojú rí àbí ohun tí a ò fojú rí. Wọ́n pe ilé iṣẹ́ náà ní Kantar, Market Research Company ni wọ́n. So mò ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, mo jẹ́ bí QC officer, Quality Control Officer lábẹ́ ilé iṣẹ́ náà.
Dàbí àwọn tí wọ́n wà ní agbègbè káràkátà àti àwọn ilé iṣẹ́ yìí tí wọ́n máa ń bá àwọn èèyàn tó ń wò pé ẹ̀ ń tẹ́ fẹ́ tà yìí o, ṣé ó dá o?
Bẹ́ẹ̀ni. Ṣé ó lọ dédé? Báwo lẹ ṣe ń ṣe? Kí ni àwọn challenges, àwọn wàhálà tó wà nínú ẹ̀, tẹ́ ń rí nínú ẹ̀, ọ̀nà wo ló fi lè gbèrú sí?
Tẹ́ ń rí nídìí ẹ̀.
A máa ń lọ káàkiri láti bi àwọn èèyàn ní àwọn ìbéèrè wọ̀nyí. So lórí ìbéèrè yìí ni àwọn tó ní iṣẹ́ gangan wọ́n á ṣiṣẹ́ lé láti fi gbé ọjà wọn lárugẹ.
Láti mọ bí ọjà wọn Ṣe rí.
Bí àwọn ṣe rí.
Àwọn quality control Officer lẹ́yìn ṣe lẹ́yìn iṣẹ́ orin ẹ̀mí.
Officer. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí èmi bẹ̀rẹ̀ láti, a sì máa lọ sí apá ibẹ̀yẹn náà díẹ̀ torí pé ẹ máa dá wa lẹ́kọ̀ọ́ nípa kí tí ẹni quality control officer, kí ni wọ́n máa ń ṣe, àwọn onílé iṣẹ́, ṣé ó tàbí àwọn tó ń ṣe product kan tàbí èkejì, ṣé wọ́n tiẹ̀ nílò quality control officer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ààyè bá gbà wá, a sì máa sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ ń dúró níbi ìdí iṣẹ́ orin ẹ̀mí. Nígbà tí ẹ ń sọ pé ẹ lọ sí ilé ìwé gíga ní Kwara Poly, ẹ sọ pé ẹ rè ka music. Àbí báwo wà ní ẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe rí, àwọn kan máa ń sọ, wọ́n sọ pé abínibí ó yàtọ̀ sí ability. Ohun tí a bá bí ni mọ́, kò sí bí a ṣe fi pamọ́ tó, yóò jáde.
Á wú jáde.
Yorùbá ló bọ̀ wọ́n ní pé kò sí bá ṣe ṣe bòlò tí ò ní rùngbẹ́.
tí ò ní
Yorùbá dẹ̀ tún sọ, wọ́n ní èéfín ní ìwà, kò sí bí ẹ ṣe lè fọwọ́ bò tó, á rú jáde. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀bùn tí Ọlọ́run fún mi. Mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé láti kékeré, gbogbo èèyàn ló máa ń sọ eléyìí. Láti kékeré ni. Yorùbá lọ́mọ tó bá máa já ṣàmù, àti kékeré báyìí ló ti máa ṣe ṣámú ṣámú.
Já ṣàmù. Àti ṣẹnu ṣámúṣámú.
So láti kékeré ni mo ti yan iṣẹ́ orin láàyò.
Láàyò.
Mo dẹ̀ ti rí ẹ̀bùn náà nínú mi. Mi ò, àti kékeré mo dẹ̀ ti rí pé Ọlọ́run fẹ́ lò mí, Ọlọ́run dẹ̀ ń lò mí.
níbi iṣẹ́ orin kíkọ.
Nídi iṣẹ́ orin.
So mi ò kàn sọ pé mo kàn fẹ́ kọ orin kan ṣá.
Ẹ kàn fẹ́ máa kọ orin.
Mo kàn wò pé iṣẹ́ orin ẹ̀mí òun ló wù mí Láti ṣe.
láti ṣe. Ẹ jẹ́ n bèèrè báyìí, tẹ wá mú iṣẹ́ orin ẹ̀mí lọ́kùnkúndùn, ó ti tó ọdún mélòó léni?
Ah! Tá bá ní ká wo tí mi ò bá bùkún o, ó ti tó 20 ọdún o.
Tẹ́ ẹ bá bùkún, tẹ́ ẹ bù kúrò.
Tí mi ò bá bùkún, tí mi ò bá bù kúrò.
Ó ti dàbí 20 ọdún.
A ti tó 20 ọdún.
Nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Nídìí iṣẹ́ orin ẹ̀mí. Torí mo sọ pé láti kékeré, ṣe understand? Láti kékeré ni mo ti ń bá bọ̀. Ni mo dẹ̀ ti ń gun pẹpẹ tí mo wá mú lọ́kùnkúndùn.
Ṣùgbọ́n tẹ́ ẹ mú Lọ́kùnkúndùn.
Tá bá ní ká tún máa fi kún, á ti tó bí 13 years báyìí.
Ìyẹn ti dàbí ọdún 13 Tẹ́ ẹ mú professionally.
Ọdún 13. Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ ń ṣe. Ẹ ní ọdún bí 13 sẹ́yìn yẹn, kí tẹ́ ẹ fi mú iṣẹ́ orin ẹ̀mí professionally, kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Kí ni àwọn àpẹẹrẹ tẹ́ ẹ rí tẹ́ ẹ fi wò pé, à, pẹ̀lú àwọn nǹkan yìí, mo fẹ́ mú iṣẹ́ orin ẹ̀mí professionally?
Ah, Ọlọ́run ti lò mí ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láti fi nídìí iṣẹ́ orin. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìjọ Apostolic mímọ́, ìjọ Apostolic náà bí mi sí lọ́nà níbí báyìí ní ìlú Ìlọrin.
The Apostolic.
The Apostolic náà bí mi sí. Àti kékeré ni mo dẹ̀ ti máa ń kọrin níbẹ̀. Ah, mo wá notice pé ìgbà tó dé àwọn àárín kan, mo fẹ́ tẹ̀síwájú láti rí pé mo ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ nípa orin kíkọ. 'Cause irú orin tá ń kọ nígbà yẹn kò ràn mí lọ́wọ́ tó bí mo ṣe fẹ́.
Kò ràn yín lọ́wọ́.
So mo máa ń yọ jáde kúrò ní church, mo máa ń yọ padà. So àwọn ìyá wa nínú ìjọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá màmá mi sọ̀rọ̀ pé, "À, ọmọ yìí ó máa ń kúrò nínú ìjọ, ó máa ń lọ, ó máa ń wọlé padà. Tó bá kúrò nínú ìjọ, a máa ń rí pé ìyàtọ̀ wà. The way tó bá ṣe kọrin, momentum yẹn á ti ga sókè. Tó bá ti kúrò nínú ìjọ, a máa rí pé gbogbo ẹ̀ ó wálẹ̀." Àwọn àpẹẹrẹ míì tún ni pé tí n bá lọ fún iṣẹ́ orin kíkọ láti lọ kọrin, màá rí pé nínú orin kíkọ mi, Ọlọ́run máa ń wòsàn. Mo dẹ̀ máa rí pé Ọlọ́run máa ń ṣètò sílẹ̀. Tó jẹ́ pé ní gbogbo ìgbà ó máa ń jẹ́ ìyàlẹ́nu fún mi pé, à, báwo ni ó ṣe ń ṣẹlẹ̀? Torí ọ̀pọ̀ ìgbà màá kàn lọ, mo lè máa gbàdúrà gan, ẹ mọ̀ nígbà yẹn mi ò, ó kàn jẹ́ nǹkan tó ń jẹun nínú, tó ń jó nínú mi. Màá kàn lọ, màá kàn gbá gbohùngbohùn mú. Màá dẹ̀ rí pé àwọn nǹkan oríṣìíríṣìí, oríṣìíríṣìí ń ṣẹlẹ̀.
Tí iṣẹ́ ìyanu.
Bí eré bí eré lèmi ń pè. Ìgbà tó yá, ó padà di nǹkan tí àwọn àgbàlagbà ń pàkíyèsí mi sí pé ẹ̀bùn yìí o, má fi ṣeré.
Má fi ṣeré.
Tọ́jú ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ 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 lọ.
Àwọn àpẹẹrẹ tẹ́ rí nìyẹn tí ẹ fi wò pé àsìkò ti tó láti mú kíní ní ọ̀kúnkúndùn. Ibẹ̀ náà la máa ti bẹ̀rẹ̀. A fẹ́ dókè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀ nínú ilé agodo wa. Orin wo ni ẹ fẹ́ ká lọ wò ká fi fi ẹsẹ̀ rajó?
Kò sórin tí ẹ fún mi tí mi ò lè fi ẹsẹ̀ rajó.
Orin wo lẹ̀yin fẹ́ gangan? Ó ṣe é ṣe kó jẹ́ orin tiyín, ó ṣe é ṣe kó jẹ́ orin àwọn olólùfẹ́ yín tó ṣà ti wà nínú fídíò tá lè lọ wò nílé.
A lè wo orin Tim Godfrey. Tim Godfrey.
Èwo nínú kí ni àkórí?
Nara.
Nara.
Yeah.
Ẹ̀yin ará ilé, àlejò mi ní ká lọ wo Nara láti ọwọ́ Tim Godfrey ká fi fi ẹsẹ̀ rajó. Tá bá fi máa padà dé, a máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá yín. Òun náà lẹ́wà lórí ẹni. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ èmi àti àlejò mi náà la jọ ń fi ọ̀rọ̀ ta fi ń jomi toro ọ̀rọ̀ lórí ètò lẹ́ni. Wọ́n ń sọ ibi tí iṣẹ́ orin tó ti bẹ̀rẹ̀. Àlejò mi Yomi Sams, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé olóòtú.
Ẹ ǹlẹ́.
Mo dúpẹ́. Ẹ ṣé.
Lẹ́ni gbogbo nǹkan tí ẹ bá fẹ́ mọ̀ nípa àlejò mi, òun náà lẹ máa mọ̀. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n wá ń digbí. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára.
Ibi tí iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tí yín, torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ náà lẹ́ ń sọ pé ẹ̀yin o, ẹ̀ kàn kọ orin lásán o, orin ẹ̀mí ni ẹ̀ ń kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì sọ fún wa pé ó ti tó bí ọdún bí 8 sẹ́yìn tí ẹ ti mú iṣẹ́ yìí professionally.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ti ń kọrin gangan á ti lé lógún ọdún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ ní bí 2013 lẹ mú un ní òkúnkúndùn tí ẹ bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri. Bẹ́ẹ̀ sì ṣe ń lọ káàkiri náà ni àwọn iṣẹ́ ìyanu wọ́n ń ṣẹlẹ̀. Láti bí ọdún 8 yẹn títí di àsìkò, ṣé ẹ ti ní àwo orin kankan níta?
Mo ti ní
Album àbí singles?
Mo ní singles, but mi ò ní album. Àwọn iṣẹ́ sì ń lọ lórí album, but mo ní single, mo ní méjì.
Ẹ ní single méjì.
Àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe ni Your Love.
Your Love.
Ẹ̀kejì, òun ni I Am Blessed.
I Am Blessed. Bóyá ká tí ẹ kọ́kọ́ gbọ́ ohùn tí yín náà kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn ọ̀rọ̀ tá à ń sọ. Èwo lẹ fẹ́ kọ fún wa nínú àwọn orin méjì tó wà nílẹ̀?
Your love has never ever failed me. Your love has never ever failed me.
Kọjọ́.
In my trouble, you never forsake me, Lord.
Oh.
When I'm weak, you always give me strength. You provide for me and give me victory. Your love has never ever failed me. Your love has never ever failed me.
Hey, your love has
never ever failed me.
Láíláí.
Your love has never ever failed me.
Ìfẹ́ rẹ kò ní já mi kulẹ̀.
Kulẹ̀.
Ee,
Ìfẹ́ rẹ kò ní já mi kulẹ̀.
Ó dáa. A bá wọn yí sí Èdè Yorùbá wa fún àǹfààní ẹ̀yin tèmi tèmi nílé.
Yorùbá.
Nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ orin, mo ti wò pé, mo sì ní mo fẹ́ béèrè tẹ́lẹ̀ ni pé nígbà tá ní a fẹ́ lọ wo orin nílé, ẹ ní ká lọ wo Tim Godfrey. Ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn orin bíi kátàkásùfé àbí ká ṣe léèbó féfé féfé fé ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí. Ṣé bẹ́ẹ̀ ni àbí?
Ah, rárá o, Kò sí orin tí mi ò kí ń ṣe o.
Báwo ló ṣe jẹ́?
Bó jẹ́ orin tiwantiwa, alágbàmọ́lẹ̀, mo máa ń ṣe. Bó jẹ́ tìlú òyìnbó, mo máa ń ṣe. Oríṣiríṣi style lèmi fi ń minister.
Lẹ lè ṣe.
Kò ṣe, bó ṣe dàda kú àdá gan, màá ṣe àfi gbọ́ Ọlọ́run mi ga.
Bó ṣe fújì gan.
Bó ṣe fújì gan, màá ṣe àfi gbọ́ Ọlọ́run ga.
Ẹ sì kọ fújì fún wa. Ẹ sì kọ fújì fún wa.
Kò sí ìyọnu.
Lórí ètò lẹ́nìí.
Kò sí ìyọnu.
Kẹ́ ẹ tó kú o. Ẹ ti ṣèlérí kan nù.
Kò sí wàhálà.
Ìyẹn o. Nídìí iṣẹ́ orin ẹ̀mí tí ẹ̀ ń ṣe yìí, ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ṣé kí ni ẹ jẹ́ n rephrase question yìí báyìí pé ṣé iṣẹ́ orin ẹ̀mí ṣó tó iṣẹ́ tí èèyàn lè pè ní iṣẹ́ ní agbègbè tá wà yìí àti ilẹ̀ tá wà yìí?
Ah, ìbéèrè ńlá lẹ bẹ̀rẹ̀, olóòtú o. Iṣẹ́ ni iṣẹ́ orin kíkọ, orin ẹ̀mí kíkọ. Iṣẹ́ tí èèyàn lè jókòó lé kó má ṣe nǹkan míì ni. Torí orin kọjá bá ṣe máa ń fojú wò tẹ́lẹ̀. Iṣẹ́ orin ẹ̀mí kíkọ ó tó nǹkan tó jẹ́ pé èèyàn lè fi bọ́ ìdílé. Gone are those days tó jẹ́ pé àwọn èèyàn máa ń wo olórin gẹ́gẹ́ bí alágbe.
Alágbe.
But ní ìsìn, àwọn èèyàn wo olórin gẹ́gẹ́ bí ènìyàn ńlá láwùjọ. Ṣó yé yín?
Ó ń yé mi.
Iṣẹ́ orin kíkọ ó jẹ́ ohun tó lè pèsè oúnjẹ fún ìdílé. Lọ́wọ́ tá wà yìí, mi ò fọwọ́ yẹpẹrẹ mú. Iṣẹ́ orin kíkọ tó jẹ́ ẹ̀bùn mi, mo lè sọ wípé òun gan ló ń fún mi lóúnjẹ jù. 'Cause gbogbo wa la mọ̀ bí orílẹ̀-èdè yìí ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá lẹ́bùn, a jẹ́ pé o lè láwọn Ẹ̀hẹ̀.
Ebi ó pa díẹ̀.
Ṣùgbọ́n even the Bible says, man gift Maketh way for him.
Bẹ́ẹ̀ni.
So iṣẹ́ orin kíkọ ó jẹ́ ohun tí ó lè pèsè oúnjẹ tí ó tó yàn láàyò gẹ́gẹ́ bí nǹkan gbòógì láti máa ṣe.
Láti máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Téèyàn dẹ̀ lè jókòó tì. Ẹ jẹ́ kí n yẹn á wá mú eléyìí, ìbéèrè eléyìí jáde pé iṣẹ́ orin kíkọ ní ilẹ̀ ta wà yìí, gbèdéke wo ló dé dúró?
Bí èèyàn dẹ̀ lè jókòó tì.
Ṣé àwọn ìjọba gan, ṣé wọ́n ti recognize ẹ̀ àbí bò?
Ah, ìjọba gan ò fọlọ́rin ṣeré. Kò sí ìjọba kan tó máa sọ pé tó lórin báwo. Kan tó mọ ẹni tó bá fẹ́ díje gan, olórin náà á tì síwájú tó mọ̀ pé ó lókìkí. Ibi tó lórin bá lọ, wọ́n mọ̀ pé àwọn tó ń tẹ̀lé a fẹ́ lọ bẹ̀.
A fẹ́ lọ bẹ́ẹ̀.
So àwọn olóṣèlú gan ò fi olórin, yálà ó jẹ́ olórin ẹ̀mí àbí olórin Tara, wọn ò fi wọ́n ṣeré.
tara.
Ó túmọ̀ sí pé ipa ńlá òun ni orin ẹ̀mí àti orin generally ló ń kó ní àwùjọ, pàápàá nílùú Èkó tá a wà yìí.
Ẹ jẹ́ n wá tún béèrè eléyìí nínú ọ̀rọ̀ tá a jọ ń sọ yìí. Àwọn ìyàtọ̀ wo lẹ́yìn rò pé ó wà láàárín orin tara àti orin ẹ̀mí?
Gẹ́gẹ́ bí a ṣe sọ, ẹ̀yin náà ti fi ìdáhùn sí orin ara àti orin ẹ̀mí. Orin ẹ̀mí jẹ́ orin tí ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí ò lẹ́yìn, tí ò ní àtàmọ̀ àtàmọ́ nínú. Orin tó jẹ́ pé wá láti inú ìmísí Ọlọ́run. Orin ara jẹ́ orin tó jẹ́ pé a lè kọ gẹ́gẹ́ bí àpẹẹrẹ kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká mi, kí n fi kọ orin kalẹ̀, tàbí kí n wo bọ́mọbìnrin ṣe rẹwà, kí n fi kọrin. Orin ara nìyẹn. Ìyẹn ò, òun ní ìmísí tiẹ̀ lọ́tọ̀ pọ̀, kì í ìmísí tiẹ̀ kì í ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Láti ọ̀dọ̀ Because tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ àwọn èèyàn tó ń pọ̀, wọ́n á sọ wípé, tàbí kí n tiẹ̀ wá kí n dojú ìbéèrè yẹn báyìí pé ṣé ó túmọ̀ sí pé gbogbo orin ara ni kò sí èyí tó ń ti ọ̀dọ̀ Ọlọ́run wá ńbẹ̀?
Àwọn orin kan wà o tó jẹ́ pé mi ò lè sọ pé ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Gẹ́gẹ́ bí mo ṣe, mi ò lè sọ pé kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Ẹ sì lè sọ pé
Torí ohun gbogbo tí ènìyàn bá ń ṣe, Ọlọ́run ló ń fún yàn ní làákàyè láti ṣe. Ṣé ó yé yín báyìí?
Ó ń yé mi.
Àwọn ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n á kọ orin, ẹ mọ̀ pé ah, lóòótọ́ ẹni yìí kò kọ orin onígbàgbọ́, kò kọ orin ẹ̀mí, ṣùgbọ́n n tó wà nínú orin yìí
Ṣùgbọ́n orin òun tún ìdè ń já èdè.
Bó ṣe rí nìyẹn, olóòtú. Bó ṣe rí nìyẹn.
Nítorí ọ̀pọ̀ mo tiẹ̀ ti gbọ́ àwọn testimony oríṣiríṣi nípa àwọn orin tá a pè ní orin ara yìí tí wọ́n sì ń gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí là. Bóyá ẹni tó fẹ́ lọ kú, tó sì jẹ́ orin tá a pè ní orin ẹ̀mí gan lájorí ohun tán fẹ́ wí gan, ò gbọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣàmọ́, èmi ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ orin ẹ̀mí tí ẹ máa béèrè pé ẹ dákun, kí lórin ìwà kọ wa báyìí nítorí Ọlọ́run. Orin ẹ̀mí náà sì ni wọ́n pè. Ló jẹ́ kí n béèrè ìbéèrè yẹn pé ṣé orin gbogbo orin tara náà ni ò ti ọ̀dọ̀ Ọlọ́run wá? Ṣé gbogbo orin ẹ̀mí ló ti ọ̀dọ̀ bàbá wá?
Ó yé mi, ó yé mi, olóòtú.
Ẹ sì ti dáhùn àwọn ìbéèrè yẹn. Ẹ jẹ́ n béèrè àwọn nǹkan tí Yomi Sam's tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí.
Ah, ẹ ṣé olóòtú.
Yes.
Àkọ́kọ́ náà, mò ń gbáradì fún concert mi. Concert mi, mò ń gbáradì fún and mo ti ń ṣe àwọn concert tẹ́lẹ̀, ṣùgbọ́n eléyìí ó fẹ́ gbéra gan.
Fẹ́ gbéra.
Ó fẹ́ gbéra gan.
Ó máa gbéra.
Ó máa gbéra ju ti tẹ́lẹ̀ lọ. Pẹ̀lú ògo Ọlọ́run. Ní àwọn ọ̀sẹ̀ tó kọjá yìí náà mo gbé àwọn ìgbésẹ̀ and bí Ọlọ́run ṣe fẹ́, Ọlọ́run fi àyè gbà mí láwọn ohun tí mo fẹ́ lò àtàwọn nǹkan tí mo nílò tí mo dẹ̀ mọ̀ pé àwọn míì tí mo tún fẹ́, Ọlọ́run á jẹ́ kó tó mi lọ́wọ́.
Tẹ̀ nílò.
Concert náà wáyé ní August 22nd inú ọdún yìí and ìjọ Trem ní Òjòdú, òun ni mo ti Mo ti fẹ́ ṣe.
Lẹ ti máa ṣe. A sì máa sọ̀rọ̀ síwájú àti síwájú sí i nípa àwọn nǹkan tí ẹ̀ ṣe ń ṣiṣẹ́ lé lórí, torí èmi tí ẹ̀ ṣe máa béèrè gbogbo àwọn olórin ẹ̀mí ńlá ńlá tí ẹ̀ ń fojú sùn tó máa bá yín kópa. Ṣùgbọ́n ká tó lọ sí àdúgbò yẹn, a fẹ́ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí ká tó fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Ah, ọ̀dà, ẹ fún mi ní orin Àǹtí Tọ́pẹ́.
Àlàbí. Mo ti gbàgbé title ẹ̀ bọ̀.
Ẹ yà rántí ni. Àfi kẹ́ ẹ rántí o.
Ibi kan wà tó kọ, "Ó ṣe mí dàbí òun, ó fún mi ní ìpín tí ó jọ tẹni kejì." Mi ò rántí.
Ó dàbí àmì àbí?
Ẹni tí ò rí mi ò rí nǹkan kan, ó dà pé.
Èmi náà ò rántí àkórí ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ará ilé, àlejò mi ní ká lọ wo orin àǹtí Tọ́pẹ́ Àlàbí.
But mo nífẹ̀ẹ́ orin yẹn.
Ẹ ti gbọ́ bí wọ́n ṣe kọ, tí ẹ bá bá wa rí, ẹ bá wa gbé sí nílé ká fi fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, a máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ó dá mi lójú pé ẹ ń rí ẹyọ kan tàbí méjì ẹ ń rí mú pẹ̀lú bí èmi àti àlejò mi bá ṣe jọ jíròrò lóòrè ní. Àlejò mi náà wọ́n sì tún wà wá ń kalẹ̀ báyìí, a sì jọ ń jíròrò. Ẹ kú kalẹ̀, àlejò mi.
Ẹ ṣé, olóòtú.
Ṣé ẹ bínú pé a ti gbà lára àsìkò yín díẹ̀díẹ̀, a sì tún ṣe yín lálejò?
Kò sí ìyọnu, olóòtú. Ẹ ṣé o. Mo dúpẹ́ o.
Ẹ ń tijú nìyẹn.
Àtijú kẹ̀.
Àlejò mi ń fi idea àtijú.
Tijú níbo?
Ẹ fẹ́ dà nǹkan sí ọ̀fun.
Àdá, àdá.
Ẹ ǹlẹ́ gan. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára nípa àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Tí ẹ dẹ̀ ṣàlàyé fún wa pé ẹ̀ ń ṣiṣẹ́ lórí concert yín tí ẹ fẹ́ ṣe ní oṣù August.
Bẹ́ẹ̀ni.
August 20 kí lẹ pé?
22nd, 22.
August 22 tí ẹ máa ṣe ní Trem.
Bẹ́ẹ̀ni.
Ní Òjòdú wa níbí báyìí.
Òjòdú. Bẹ́ẹ̀ni.
Èmi sì wá sọ fún àwọn ará ilé pé ẹ ṣì máa sọ fún wa tí ẹ bá dé pé àwọn olórin ẹ̀mí ńlá ńlá wo lẹ̀ ń fojú sùn tẹ́jọ fẹ́ kópa, àtàwọn tí ẹ ti pè o, àtàwọn tí ẹ ti pè o, àwọn wo ni ká máa retí ń bẹ̀ níbi?
Àkọ́kọ́ náà, mò ń fi ojú sun James Adébáyọ̀. Mo dẹ̀ sì ń gbàdúrà sí Ọlọ́run láti fún mi ní àǹfààní láti gbé Bọ̀dá Dáre wá. Bọ̀dá Dáre Justify.
Dáre Justify.
Yeah. Then Moses Bliss. And mo ń wo àǹtí mi Harriet. Àwọn mi ò ń.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ fẹ́ pe atọ́kùn ètò ìjíròrò òwúrọ̀ náà káwọn náà
Bẹ́ẹ̀, dandan nìyẹn.
Ẹ rántí o.
Dandan nìyẹn, dandan nìyẹn o, dandan nìyẹn.
Ẹ rántí o.
Túláàsì lásọ bóra.
Ah, ó dáa. Ẹ mọ́ gbé mi mọ́ra.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ mọ́ gbé mi mọ́ra.
Olóòtú, kò rí bẹ́ẹ̀ o.
Mo ti bínú. Ó dáa. Ọlọ́run á ṣe ní rọrùn.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Lẹ́yìn concert tí ẹ gbáradì fún, ṣé àwọn nǹkan mìíràn tún wà tí Yomi Samson ń ṣiṣẹ́ lé lórí?
Mo ń ṣiṣẹ́ lórí àwọn orin mi, 'cause mo ti kọ ọ̀pọ̀lọpọ̀ orin. Ṣùgbọ́n nítorí àwọn ìdí kọ̀ọ̀kan,
Ẹ tí gbé jáde.
mi ò tí gbé jáde. So mò ń ṣiṣẹ́ seriously lórí àwọn orin mi. So nǹkan tí mò ń ṣe lẹ́yìn, aside of concert tí mo ní, tí mo fẹ́ ṣe níwájú, àwọn orin tí mo kọ tọ́lọ́run ti fún mi, òun mo ń ṣiṣẹ́ lé lórí.
Ẹ ń ṣiṣẹ́ lé lórí.
Ó dẹ̀ tóbi mélòó kan.
Ọlọ́run á yanjú ẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ jẹ́ n béèrè pé láti bí ọdún bí 8 tí ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, kí ni àwọn nǹkan tó ti, tí ẹ ti bá pàdé tó dàbí àwọn àdojúkọ tí ẹ ti rí nídìí iṣẹ́ orin?
Ìdojúkọ wà, ó pọ̀ o.
Ẹ ṣe àwò.
Ìdojúkọ wà, ó pọ̀.
Ẹ ṣì káwò.
Àkọ́kọ́ nínú ẹ̀ òun ni pé àwọn ìjọ wa, ọ̀pọ̀lọpọ̀ ìjọ wa tí ó máa ń pè wá fún ministrations, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n kò tíì tó.
Omi pọ̀ jọkà lọ.
Omi pọ̀ jọkà lọ. Wọ́n, bí mo ṣe sọ, orin ti di nǹkan ńlá, ó dẹ̀ jẹ́ pé orin wà very expensive. Kí ẹ tó pè wá fún ministration láti wá kọrin nínú ìjọ kankan, àwa náà ní láti gbéradì ká tó wá. Ọ̀pọ̀lọpọ̀ owó là ń ná fún rehearsals ká tó wá fún program.
Bẹ́ẹ̀ni o.
And lóòótọ́ orin ẹ̀mí là ń kọ. Ṣùgbọ́n mo ṣe sọ síwájú, the Bible says, Your gift will create, will provide for you.
Bẹ́ẹ̀ni.
I understand. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìjọ wọn ò rí báyìí.
Wọn ò rí bẹ́ẹ̀.
Àwọn díẹ̀ ni wọ́n rí pé, ah, àwọn ẹni báyìí, ó yẹ ká ṣe nǹkan báyìí fún wọn.
Iṣẹ́ tí wọn náà rèé o.
Àgàgà tí ò bá tẹ̀ tí tó àwọn tó ti wà lókè pátápátá, wọ́n máa ń fẹ́ fi ojú tẹ́ńbẹ́lú àwọn tó ń bọ̀ lẹ́yìn tí ó jẹ́ yẹ kí ó rí bẹ́ẹ̀ rárá rárá.
Kó rí bẹ́ẹ̀.
'Cause ẹni tí ẹ pè láti wá
Bá yín gbé Ọlọ́run ga.
láti wá gbé Ọlọ́run ga, òun náà ó ní mọ̀lẹ́bí.
Bẹ́ẹ̀ ni o.
Ó dẹ̀ láwọn tó tẹ̀lé lẹ́yìn tó jẹ́ pé àgàgà ní tó bá tẹ̀ jẹ́ gbà tí mo wà ń lu òkè, ó yàtọ̀, bọ̀ nílùú Èkó yìí, ó yé yín.
Àwọn tó ń kó bọ̀. Ó yé wa.
So ọ̀pọ̀lọpọ̀ ìjọ ni wọn ò ka nǹkan wọ̀nyí kún.
Wọn kà á kún.
Ah, kò dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí ló máa ń sọ pé ẹ mú iye báyìí wá, ẹ mú iye báyìí wá, màá gba iye báyìí. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n á sọ pé iye báyìí làwọn fẹ́ gbà, but àwọn kan wà tó jẹ́ pé wọ́n á sọ pé tó bá ti yá rẹ́,
Iye báyìí Ó ti ya, bá ti yé ó ti ya ọrẹ.
tó bá ti yégún, ó ti Ọ̀rẹ́. Kò yẹ kí a kàn máa ṣe wọ́n bó ṣe wù wá.
bó ṣe wá.
Àwọn ara ìpèníjà tí ó wà níbẹ̀. And another thing tún ni pé mo ṣe sọ pé orin wà expensive. Láti lọ ṣe fọ́nrán orin kan nílùú Èkó tá wà yìí, kò ń ṣe eré.
Kì í ṣe kéré mi.
Kì í ṣe kéré mi.
No be mọ́ínmọ́ín.
Àwọn producer ò rẹ́rìn.
And butter and bread.
Wọn ò dẹ̀ rẹ́rìn, yes. Iṣẹ́ wọn ni. Kò ń ṣe kékeré. Kò wá ní dá kíyàn tún ṣe orin tán, kó ṣe làálàá, kó ṣe orin tán, kó jẹ́ pé wọ́n á tún pirate ẹ̀. Àwọn wàhálà míì tún ni tíyàn ń dojúkọ dojúkọ here and there.
Abẹ́rẹ́ Ọlọ́run. Dojúkọ.
Òní ẹlẹ́ẹ̀kẹta ni pé ìfẹ́. Lẹ́nujọ́ mẹ́ta mo ti ń sọ̀rọ̀ nípa ìfẹ́ tó bá pè mí fún ministration. Ìfẹ́ láàrin àwọn olórin, especially olórin ẹ̀mí.
Olórin ẹ̀mí.
Ìfẹ́ ò fi bẹ́ẹ̀ gbilẹ̀ láàrin olórin ẹ̀mí. Kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Kí ni ń fà á? Kí la lè ṣe sí i?
Olórin ẹ̀mí ní ìṣòro l'aspect yẹn.
Ha! Ẹ ṣe àwo.
'Cause ó bẹ̀rẹ̀ látòrí àwọn tó ti wà lókè.
Àwọn tó ti ga.
Àfàwọn díẹ̀ ni wọ́n ní ìfẹ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn tó wà lókè, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n lè ní ìdí kan àbí òmíràn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkàn tèmi, wọn ò kí ń bojú wolẹ̀ láti wo ibi tán ti dìde.
Láti ibi tó ti bẹ̀rẹ̀.
Wọn ò dẹ̀ kí ń wo àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn bí wà pé ah,
Àní àwọn tí wọ́n ti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dìde lánàá, tí wọ́n ti jàjàrí ògo kínkínní, wọ́n ti jàjàrí fame kékeré, wọn ò tiẹ̀ ní wò ó pé àná làwọn ṣẹ̀ dìde kúrò ń bí yìí o. Ẹ máa sọ̀rọ̀ yín ìṣó.
Wọn ò kí ń wò pé àwọn kan wà lẹ́yìn tó jẹ́ pé tí wọ́n ń wò wọ́n gẹ́gẹ́ bí tó lóyìnbó wọn á pè ní role model. Wọn ọ̀pọ̀lọpọ̀ wọn, the way wọ́n ṣe ń treat àwọn tó wà lẹ́yìn kò bójú mu. Mi ò mo sorry gan o. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé mo rí lára àwọn olórin láwọn láwọn olórin ara tó jẹ́ pé ó yàtọ̀ sáwọn olórin ẹ̀mí.
Ẹ nílò láti sorry, opinion tí yín ni.
Wọ́n ní ìfẹ́ ara wọn. Tí lágbájá bá fẹ́ ṣe concert, wọ́n á gbárùkù tí yálà ẹni yẹn wà lókè o àbó ṣẹ̀ ń bọ̀, wọ́n á gbárùkù tí títí.
Àbó ṣẹ̀ ń bọ̀.
Olórin ẹ̀mí ò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀.
Ara ìpèníjà tí a ní nìyẹn, kò sí ìfẹ́. Tí èèyàn bá kú tán náà máa ṣe
Wọ́n máa ń nífẹ̀ẹ́.
Náà máa nífẹ̀ẹ́ wọn ní, "Ah, ẹni báyìí báyìí mo dẹ̀ ti ah, ẹni báyìí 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 báyìí."
Ni wọ́n mọ̀ gbọ́n mi lójú pẹ́rẹpẹ̀rẹ.
Kò yẹ kí a máa celebrate ara wa nígbà tá a bá kú tán. So ìpèníjà tó jẹ́ pé ó ń dùn mí lọ́kàn gidi, òun ni èyí tí mo sọ sílẹ̀ yìí. Àwọn olórin ẹ̀mí, a ò nífẹ̀ẹ́ ara wa tó bó ṣe ká nífẹ̀ẹ́ ara wa. Mo ṣe orin jáde, olórin ẹ̀mí bá mi repost ẹ̀, they won't repost.
Wọn ò ní repost.
Ṣé ìlara ni ká pè ní àbí?
Nígbà wọn fẹ́ tó àwọn.
Ẹ̀hẹ́, ṣé
Wọ́n rò pé wọ́n sì wá rò pé bí n bá ti lè repost orin lágbájá, ó ga.
Tó, èmi ò wá mọ̀ ṣé ṣé iṣẹ́ tí Jésù pè wá fún nìyẹn?
Ṣé bí olórin ẹ̀mí la pe ara wa? Ṣe bí àwa gan ló yẹ ká máa wàásù ìfẹ́.
Ìfẹ́.
Nítorí pé Ọlọ́run wa gan, Ọlọ́run ìfẹ́ ni.
Fẹ́ ni, bẹ́ẹ̀ ni.
Òfin tó lágbára jù tó fún wa, òfin ìfẹ́ yìí náà ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Inú mi á dẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀. Inú mi á dùn lọ́pọ̀lọpọ̀ fáwọn tó bá ní àǹfààní láti wo fọ́nrán yìí, láti wo gbọ́ nǹkan tí mò ń sọ yìí báyìí, tó jẹ́ olórin ẹ̀mí, kí á wá nǹkan ṣe, ká wá wọ̀rọ̀ kò fi ṣàdá torí ọjọ́ iwájú, torí àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, 'cause We have to leave a good legacy for them.
Láti máa gbọ́ yín báyìí. Bóyá kí n sọ pé ìlara.
Ìlara pọ̀. Ah, ìlara pọ̀, olóòtú, ìlara pọ̀.
Ìlara ni.
Mi ò fẹ́ kí lágbájá tó mi. Mi ò fẹ́ kí lágbájá ṣe nǹkan tí mò ń ṣe. Tí lágbájá, mo ti lọ sí òde orin kan rí tó jẹ́ pé mo tẹ̀lé ọ̀gá mi kan lọ. Mo lọ gbé ègbè fún wọn. Torí mo fẹ́ràn kí n máa gbègbè náà. Mo lọ gbé ègbè fún wọn. So kí wọ́n tó pe ọ̀gá mi yẹn, ọ̀pọ̀ àwọn olórin ńlá ńlá ló wà níbẹ̀ o.
Lọ́ wà ńbẹ̀.
Ló wà níbẹ̀. Ṣùgbọ́n wọn ò mọ ẹni tèmi jẹ́ nítorí wọ́n fi pé mo tẹ̀lé ẹnìkan wá tó wọn ò mọ̀ pé ẹnìkan bákan lèmi náà pé ẹnìkan wá lọ kọrin tó jẹ́ olórin ẹ̀mí.
Èèyàn wá ṣe légbè.
Bó ṣe ń kọrin, wọ́n dẹ̀ wà lẹ́yìn, wọ́n dẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́.
Wọ́n mọ̀ fi ṣe yẹ̀yẹ́ ni. A sì pera wa lólórin ẹ̀mí.
Wọ́n ní kí ló ń kọ? Wọ́n ní kí ló ń kọ? Kí ló ń kọ? Kí ló ń kọ? The funniest thing wá ni pé bẹ́ẹ̀ nìyẹn ṣe bọ́lẹ̀ lórí pẹpẹ tó bọ́lẹ̀ báyìí, àwọn náà kọ́kọ́ lọ kí.
Abẹ́ ẹ̀ráyé.
Mo wá sọ fún àǹtí mi yẹn pé ṣé ẹ mọ̀ pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀? Àǹtí mi yẹn kàn rẹ́rìn pé ìdí nìyẹn tó jẹ́ pé àwọn ò fi gbára lé ẹnì, àwọn ò tẹ̀ fi gbára lé ẹnì kankan.
iṣẹ́ orin ẹ̀mí.
Torí àǹtí mi yẹn náà ń kọrin ẹ̀mí. Àwọn ò fi gbára lé ẹnì kankan nínú ìdí iṣẹ́ orin. Àtijọ́ yẹn mo ti wò pé, ah, wàhálà wà.
Wàhálà ń bẹ.
Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Ọlọ́run nìkan.
'Cause n tí Jésù fi lélẹ̀ kọ́ ni à ń tẹ̀lé.
à ń tẹ̀lé yìí. Ẹ jẹ́ mú ẹyọ kan yìí, ẹ̀yìn àsìkò mi sì ń sáré. Gbogbo wa tá à ń ṣiṣẹ́ ẹ̀mí, ọ̀rọ̀ rèé tẹ̀ ń gbọ́ lórí ètò lénìí yìí. Bóyá ètò yìí, bóyá torí tiyín gan la ṣe ń ṣe é lénìí tá à ń sọ yìí. Ẹ dákun, ṣé nígbà Jésù bá dé, nígbà Olúwa bá padà dé, ṣé yóò bá ìfẹ́ mọ́ láyé? Nítorí àwa tá a jọ pera wa ní òjíṣẹ́ fún Elédùmarè kan náà. Ẹ̀yin sì leléyìí tó jẹ́ pé Ọlọ́run là ń yìn o. Lẹ́yìn ìgbà tá a bá kọrin tán, kò sẹ́ni mọ̀ fún yín ní mẹ́dà o. Baba God nìkan náà ni ó fún yín ní mẹ́dà o.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣe competition o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tẹ̀sí ti bú, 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 bú. Orí ohun òkè ló fi gbé léyìí. Orí ohun ìsàlẹ̀ ló fi gbé tọ̀hún. Orí kò tí ẹ̀ mọ̀ kí. Orí kò tí ẹ̀ lè dúró lórí beat.
Àbí o.
Ẹ jọ̀ọ́, kí ni? Ṣé ẹni tí ò dúró lórí beat, ṣùgbọ́n tí Ọlọ́run ń tún ìgbésí ayé àwọn èèyàn tó ń wàásù fún nípa orin ṣe, kí lẹ fẹ́ sọ sí yẹn? Tí inú àwọn áńgẹ́lì ń dùn, tí ẹ̀yin sì ti kọ́kọ́ pa kú sára nílé ayé. Ẹ̀yin lẹ sì máa tún kọ́kọ́ lọ kí, lẹ máa hug ẹ̀, lẹ máa ní more anointing, more grace, more anointing. Ah, ah, ẹ dákun, ìwà tí ò dáa ni.
Ìwà tí ò dáa ni.
Ẹ jẹ́ kí a jẹ́ kí ìfẹ́ kó jọba láàárín wa.
Ìwà tí ò dáa ni.
Àlejò mi, ó dàbí ká jọ máa sọ̀rọ̀ yìí síwájú àti síwájú sí, ṣùgbọ́n àsìkò mi ó ti, ó bẹ́ ni.
Àbí o. Bẹ́ẹ̀ni,
ń bẹ́, èmi náà ń sáré tẹ̀lé. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Èmi ti bá yín gba àwọn tí wọ́n ń ṣe irú àwọn yẹn. Mo ti bá yín gbà wọ́n ní àmọ̀ràn. Ẹ̀yin wá wá bá mi gba àwọn tó jẹ́ pé wọ́n ti rírù nǹkan báyìí nídìí iṣẹ́ orin ẹ̀mí, wọ́n sì ti fẹ́ kú, wọ́n ti fẹ́ sá pé ẹ wò ó, iṣẹ́ orin ẹ̀mí wọn ò nífẹ̀ẹ́ ara wọn, n lè jẹ́ kí èèyàn kan pa mí dànù. Nítorí mo ní ọ̀rẹ́ kan nídìí iṣẹ́ orin ẹ̀mí, yóò pé Ọlá, bá àwọn secular artist tó bá fún ẹ lómi, o lè mú kó fọkàn balẹ̀ o. Ṣùgbọ́n bó lórin ẹ̀mí ẹgbẹ́ rẹ bá fún ẹ ní omi, wẹ̀yìn kó rọra dàgbò. Ẹ bá gbà wọ́n ní ìmọ̀ràn kan kékeré ká máa fi yẹn kásẹ̀ ètò yìí ńlẹ̀ lẹ́nu.
Ìmọ̀ràn mi kò ń ṣe nǹkan tó pọ̀ lọ títí. Ìmọ̀ràn mi ni pé tí Ọlọ́run bá pè ẹ́ lóòótọ́, yóò fi àmì hàn. Bíbélì sọ pé àmì wọ̀nyí ni ó mọ̀ bá wọn tí Tí ó gbàgbọ́ lọ.
ni ó mọ̀ bá wọn tó gbàgbọ́.
Ní orúkọ mi wọ́n mọ̀ ṣe kíni?
Wọ́n mọ̀ lé ẹ̀mí èṣù bọ́.
Wọ́n mọ̀ lé ẹ̀mí èṣù jáde. Tí Ọlọ́run bá pè ẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run pè ẹ́, àmì náà máa tẹ̀lé ẹ. Àkọ́kọ́ ni. Ẹ̀kejì, kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe láyé tí ò ní ní ìdojúkọ lẹ́nu iṣẹ́ tó ń ṣe. Yálà nípa ìlara látara àwọn caucus, àwọn colleague ẹ̀ tán jọ ń ṣe.
Colleague.
Ìmọ̀ràn mi ni pé má wo bẹ̀. Tẹjúmọ́ Jésù, tẹjúmọ́ ẹni tó pè ẹ́. Kọjúmọ́, tó bá ti yá, àmì náà yóò fi ara hàn. 'Cause at the end of the tunnel, there's gonna be light.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti tó àsìkò, àmì náà yóò fara hàn. Ẹ̀kẹta ni pé ìwọ náà ṣiṣẹ́ lórí ara rẹ. Tí o bá off beat, try kò má off beat mọ́.
kò mọ́ off
Tó bá ń go flat, try kò má go flat mọ́.
Kò mọ́ go flat mọ́.
Even David, why God preferred David?
Nígbà náà, kò ṣe pé David nìkan ló mọ guitar tẹ́ o, kò ṣe David nìkan o, because Bible say David played skillfully.
Skillfully.
So ó yàtọ̀ sí pé mo kàn ń play, ó tún play skillfully. Ìtumọ̀ yẹn ni pé tó bá ń ṣe, ṣe é.
Wọ́n fi professionality
sí sí, má kàn ṣe é bákan. So ṣùgbọ́n má wo àwọn tó ń pẹ̀gàn rẹ, tẹ̀síwájú, tẹ̀síwájú, you're almost there.
Tẹ̀síwájú. Ẹ ṣeun, àlejò mi, ẹ ṣeun. Ẹ jẹ́ n fún yín ní àǹfààní, ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti máa bá yín pàdé fún wọn pátápátá, lórí Facebook, lórí Instagram, lórí YouTube, lórí Twitter, gbogbo tí wọ́n ti lè pàdé Yomi Sam's, ẹ bá mi ṣàlàyé.
Ẹ lè pàdé mi lórí Facebook ní Àbáyọ̀mí Samson Olúṣọlá, lórí Àbáyọ̀mí Samson Olúṣọlá, Lórí Instagram, _YomiSams, lórí underscore Yomi Sams, lórí YouTube, Yomi Sams.
Àbáyọ̀mí Olúṣọlá. Underscore Yomi Yomi Sams. Gbogbo bí tẹ̀sí máa bá àlejò mi pàdé. Àlejò mi, ẹ máa gbáradì o, orin lẹ máa fi dágbére fún wa lórí ètò lẹ́ni. A tó fẹ́ gbọ́ ohùn yín tó dùn yẹn lẹ́ẹ̀kan sí. Ẹ mọ́ gbàgbé ti ṣèlérí pé ẹ kọ fújì. Ìgbàgbé.
Ṣé fújì lẹ fẹ́ kí n kọ ni, àbí kọ́kọ́ kọrin kí n tó kọ fújì?
Tó bá ti wù yín. Ẹ jẹ́ kí èmi náà máa fi àsìkò yìí kí n máa fi dágbére fún gbogbo wa tá a jọ ṣètò tẹ̀lé pé ṣé gan ni tẹ́ fi àsìkò sílẹ̀ díẹ̀ fún wa tá a fi jọ gbádùn ètò yìí lénìí. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Twitter, lórí YouTube, lórí Instagram, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá mi sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Gbogbo èròǹgbà yín pátápátá náà ni màá rí, gbogbo ẹ̀ náà la dé máa dáhùn. Kó tó wá di pé màá sọ pé ó dàárọ̀ pátápátá, Yomi Sams ó wà ń bí, wọ́n fẹ́ fi ohùn wọn fẹ́ fi ẹ́.
Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ ló fi fẹ́ra mi padà.
Gẹ́gẹ́gẹ́.
Títí ayé lèmi ó máa ka hallelujah.
Hallelujah.
Hallelujah, sọba mi olóore. Mo ti láyọ̀, mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Èè, ọba mímọ́ ló fi fẹ́ra mi padà.
Ní tèmi.
Títí ayé lèmi ó máa ka hallelujah.
Yeah.
Hallelujah, sọba mi olóore.
Okùn fújì.
Ṣé bẹ́ẹ̀ mi lóye bí mo ṣe yin Jésù mi?
Come on, come on.
Mo lè tàka súfèé kí n ṣá máa yin Jésù mi. Mo lè dìde dúró kí n ṣá máa yin Jésù mi. Mo dẹ̀ lè bẹ́ǹdì ẹ̀gbẹ́ kí n ṣá máa yin Jésù mi one time. Ṣé bẹ́ẹ̀ mi lóye bí mo ṣe yin bàbá, ṣé bí mo ṣe yin bàbá lógo?
Ó yá, ẹ bá mi fi fújì yẹn kọrin fún Kaftan Television Yorùbá.
Kaftan, ṣe bí wọ́n lóye bí o ṣe yin Jésù rẹ̀.
Kaftan, Kaftan.
Ṣebí wọ́n lóye bí o ṣe yin Jésù rẹ̀.
Àwa lóye.
Òkè òkè lẹ́yẹ fò bí o ṣe yin Jésù rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ́lá Olúwa níwọlẹ̀ ní o ṣe yin Jésù rẹ̀. Ṣebẹ́yìn lóye bí ẹ ṣe yin bàbá, bí ẹ ṣe yin bàbá lógo.
Kaftan Television, wọ́n ní ṣe bá wa lóye bí ẹ ṣe yin daddy o. Òkè lẹ́yẹ ń fọ̀hún, òkè òkè la ó máa lọ.
Yes o, yes o.
Nínú tẹlifíṣàn àgbáyé, òkè la ó máa lọ.
Na so.
Mo ní ẹyẹ bí ọ̀kín òsì, òkè la ó máa
Máa lọ. Ṣebẹ́yìn lóye, ṣebẹ́yìn lóye bí ẹ ṣe yin bàbá, bí ẹ ṣe yin bàbá lógo.
Ó dà, ẹ jẹ́ máa lọ lé náà. Nígbà bá tún di ọ̀la, á padà wá. Ó dàbọ̀, Yomi Sams, bá mi juwọ́ sáwọn ará lé.
Thank you so much.
Bye bye.
Mo nífẹ̀ẹ́ yín o, Olúwa kó wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ ṣé púpọ̀.